Olùbàdàn ilẹ̀ Ìbàdàn 44, the 44th Olùbàdàn of Ìbàdàn land, ìyẹn Olùbàdàn tí yóò gbadé tí wọn yóò ṣayẹyẹ ìwúyè fún lọ́jọ́ 26 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, the 26th of September 2025, ìyẹn Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ó mà ti sọ̀rọ̀. Bàbá ti sọ̀rọ̀ lórí nǹkan ẹyọ kan tó kù tó lé láyè àti nǹkan ẹyọ kan tó jẹ́ pé tí ó bá ti ṣeé ṣe ìní àlá òun yóò tó wá sí ìmúṣẹ, tí inú òun yóò dùn, tọkàn òun yóò balẹ̀, tóun yóò sì fẹ̀dọ̀ lórí òróǹro wípé a òun ti rí ilé ayé wá, gbogbo nǹkan tóun sì ń lé nípa ìní ó ti padà tẹ̀ òun lọ́wọ́. Ǹjẹ́ kí ni Kábíyèsí Ọba Rashidi Ládọjà, kí ló ń lépa? Kí ni nǹkan ẹ̀yọ kan tó kù tó ní tó bá tẹ̀ òun lọ́wọ́ inú òun yóò dùn kọjá sísọ? Àsìkò wo sì ni Ọba Ládọjà tí gbogbo ayé tí wọ́n lọ ń kí káàkú oríire lẹ́nujọ́ mẹ́ta yìí, àsìkò wo ló sọ irú ọ̀rọ̀ yìí? Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a kúkú wà nú ẹ̀ yìí ìní Ọba Rashidi Ládọjà ló sọ̀rọ̀ yìí ní ilé ẹ̀ tó wà lágbègbè Bódìjà ní ìlú Ìbàdàn, lásìkò tó ń gbàlejò ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adélèké, tó wá ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ àti kábíyèsí fún àti láti wá kí ikú oríire ipò Olúbàdàn tó kàn án àti oríire ayẹyẹ ìwúyè Olúbàdàn tí ó ń bọ̀ lọ́nà. Àsìkò yìí ni Ọba Ládọjà ló sọ̀rọ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀, kábíyèsí jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ gbogbo nǹkan tó ń lé láyé ló ti tẹ̀ òun lọ́wọ́. Kábíyèsí ní òun ti di gómìnà, òun ti ṣe sẹ́nitọ̀, òun sì tún ti ṣe àwọn oyè oríṣiríṣi, ṣùgbọ́n bẹ́ẹ̀ ó ní bákan náà ìní ipò Olúbàdàn tóun tún lé tó jẹun lógún, ó ti Ọlọ́run ti bóun ṣe, ó ti tẹ̀ òun lọ́wọ́ báyìí. Ó ní ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó kù báyìí tí òun lé tí ó sì dùn mọ́ òun nínú, tó bá lè ṣeé ṣe lásìkò tóun di Olúbàdàn, ó ní kí ìlú Ìbàdàn kí wọ́n di ìpínlẹ̀ lọ́dọ̀ tiwọn, ìyẹn pé kí ìlú Ìbàdàn kó dàgbà ìpínlẹ̀ tiẹ̀, kó kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọba Ládọjà jẹ́ kó di mọ̀ pé nǹkan ẹyọ kan tóun lé, tóun gbàdúrà gidigidi, tóun sì ń ṣiṣẹ́ lé lórí eléyìí, pé lásìkò tóun di Olúbàdàn, òun gan lòun fẹ́ kí ìlú Ìbàdàn kí wọ́n ní ìpínlẹ̀ tiwọn lọ́tọ̀, kí wọ́n kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Ládọjà wá jẹ́ kó di mọ̀ pé ẹnu ò ṣe o, ó lẹ́nu kọ́nà fi ń ṣe léyìí. Ó láwọn ti wà lẹ́nu iṣẹ́, àwọn ẹgbẹ́jẹgbẹ́, àwọn èèyàn pàtàkì pàtàkì tán jẹ́ wọn Ìbàdàn, wọ́n ti wà lẹ́nu iṣẹ́ tó sì ti ń ṣiṣẹ́ lọ lórí pé àlá òun yóò ṣe wá sí ìmúṣẹ tí ilẹ̀ Ìbàdàn tí yóò dá dúró, tí yóò ní ìpínlẹ̀ rẹ̀ kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó ń sọ̀rọ̀, Ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bá tún ṣe máa ń pe Gómìnà Nurudeen Jackson Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó jẹ́ kó di mọ̀ pé Ọlọ́run ti ṣàánú Ọba Ládọjà púpọ̀. Ó ló ti ṣe sẹ́nitọ̀, ó ti ṣe gómìnà, ó tún wá di Olúbàdàn báyìí, tó sì ní ìdúróṣinṣin àti ìfarajẹ láti ọdún yìí ni ló padà so èso rere tó padà já sáyọ̀.